Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yẹn ìyá mi, bàbá mi, lélẹ́ lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa nídìí bákan náà, ojú tẹ́ ẹ sì fi rí wa kò ní fọ́. Ṣé ẹ fẹ́ gbọ́? Àṣé ikú tí ò bá pani tó bá ṣí fìlà lórí ẹni, gbogbo ọmọ Yorùbá ká máa dúpẹ́ ni o, ẹ jẹ́ á máa dúpẹ́. Bákan náà mo bá yín dúpẹ́ o, mo bá ẹ dúpẹ́, ìyẹn alága fún àwọn NURTW. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ jẹ́ kí n bá ẹ wo, ó gbà kẹ́ ẹ bá a dúpẹ́, nítorí ikú tó jẹ́ kó pa ni tó bá ilé ṣí fìlà fún lórí ẹni, àá ṣé kò yẹ kó dúpẹ́ ni? Ṣùgbọ́n ẹ já sòótọ́ fúnra wa o. Eré kílẹ̀ yẹ bẹ́yẹ ṣe tó fi ń tù yẹ́yẹ́, àá kí ló dé? Ó ṣe wá di pé ẹ̀ ń fikú lé e kiri, ó ṣe di pé ẹ̀ ń wá ẹ̀mí ẹ̀ láti pa á. Ǹjẹ́ ẹ ti gbọ́? Lagos State NURTW chairman, ìyẹn Tafa Sego, Ọlọ́run máa kó yọ látàrí bí wọ́n ṣe fẹ́ lọ pa á mọ́lé. Bẹ́ẹ̀ ni, látàrí bí wọ́n ṣe fẹ́ lọ pa á mọ́lé. Ìṣẹ̀lẹ̀ nílé ẹ̀ gangan ní Sùúrùlérè. Àá ṣó ti yàtọ̀ ni? Ṣé bí Yorùbá sọ pé àìgbélé ẹni ká fọrùn rọ ni? Irọ́ ni o, ó sùn dáadáa ni o. Tó o bá tọwọ́ bọ ṣọ̀lọ̀, o ò ní sùn. Gẹ́gẹ́ bí ìròyìn tó fi tó kàn wá lára, níbi tí àwọn gìrìpá mẹ́fà, àwọn afẹ̀mí ènìyàn ṣòfò mẹ́fà, níbi tí wọ́n ti ya wọlé ẹ̀ ní èròǹgbà pé kí àwọn gba ẹ̀mí ẹ̀. Ọlọ́run ó máa ṣọ́ wa o lọ́wọ́ ẹni tí ó ń ṣọ́ ni tá ò ṣọ́. Ṣùgbọ́n ìbéèrè mi ni pé, ṣé ẹ mọ̀ pé tí kulé ò bá pa ni, tòde kan báyìí kò lè rí ni mú? Bẹ́ẹ̀ ni o. Ẹ wo chairman of Lagos State, ìyẹn fún Council of the National Union of Road Transport Workers, ìyẹn Alhaji Mustapha Adekunle Alao, tí gbogbo èèyàn mọ̀ sí Tafa Sego, ni ó jáde tó dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé orí ó bá mi ṣe o, wípé àwọn agbénipa wọn ò pa mí lóru Sátidé. Ìgbà wo ló sì jẹ́ ṣíàmà tó ti di pa tí ń fi kú lé kiri? Kí ló dé? Ẹ̀yin èèyàn yìí díẹ̀díẹ̀. Bẹ́ẹ̀ ni ṣẹ́rí ìṣẹ̀lẹ̀ nígbà tí ó wà ní ilé rẹ̀ ní Sùúrùlérè, níbi tí àwọn gédé Ọlọ́run mẹ́fà tí wọ́n ya wọlé ẹ̀ nírètí pé kí wọ́n lè pa á, tí wọ́n ya wọlé ẹ̀ nírètí pé wọ́n lè pa á. Ṣùgbọ́n eré ni àwàdà ni, eré ni àwàdà ni lọ́pọ̀lọpọ̀ pé. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o, ọba tí ò jẹ́ kí wọ́n pa ṣíàmánu náà, tó jẹ́ kí ikú fò ó dá, tó jẹ́ kí ikú fò ó dá. Ṣé ẹ fẹ́ gbọ́? Wọ́n ní and also the security man who was met at home, wọ́n lu ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́. Àwọn afẹ̀míṣòfò ẹ̀dá yìí wọ́n lu security bíi kí ẹ̀mí ẹ̀ bọ́. Bẹ́ẹ̀ ni, nítorí wípé ohun tó tájẹ̀tì wá ni pé kí wọ́n pa bàbá ìyẹn ṣíàmà wọn. Ṣé ẹ fẹ́ gbọ́? Àwọn afẹ̀míṣòfò yìí gbé iṣẹ́ wọn yọ ní dédé agogo 11 ní ọjọ́ òru Sátidé. Nígbà tí wọ́n máa dé ilé Tafa Sego ní Gbàdámọ́sí Close ní Sùúrùlérè, nígbà tí wọ́n máa débẹ̀, ibi tó rí tí kò yọ rèé o. Ọlọ́run ló ní pé Sego ò sí nílé lásìkò táwọn yẹn wá. Tafa Sego ti tètè jáde lọ sí ìvẹ́ǹtì kan láìpẹ́ láìpẹ́. Ó tẹbi kéèyàn kó ti jáde kí àsìkò yẹn tó dé, káwọn yẹn tó wọlé báyìí, bàbá ti jáde, ó ti bá patí lọ. Ṣùgbọ́n ṣe mọ̀ pé kò ní dáa kọ́ má kọ́kọ́ já, kọ́ má fi ipa sílẹ̀, kọ́ má pàrokò ránṣẹ́. Security lọ́ọ́ fi pàrokò. Wọ́n lu ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, wọ́n lu àlùsomọ́lẹ̀ ni, wọ́n lù wọ́n so mọ́lẹ̀ débi pé bí gbogbo ilé yẹn ṣe tóbi tó, wọn ò rí Sego, kódà wọn ò rí fi ṣe nǹkan kan. Ṣe rí i pé orí yọ, orí yọ, nítorí pé àwọn èèyàn sì tún sọ pé ṣé láwọn tó ṣiṣẹ́ láabi wọ́n sì tún lè padà wá o, nítorí wípé ẹni tó bá lé tó bá tí ì rí pọ́gbẹ̀mí ẹ̀, ó ṣeé ṣe kí wọ́n má fi sílẹ̀.
Ẹ wo Yorùbá, ṣe dídì tá a fi sọ pé ẹ̀jẹ̀ abọ́, ṣe dídì tá a fi sọ pé ẹ̀jẹ̀ agbára wa. Ẹ̀yin náà rí, ṣe rí bó ti di pé ká máa fìbọn léra wa, àbí? Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa. Ẹjẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jáde, ẹjẹ́ gbọ́ táwọn èèyàn sọ. Ìkan jẹ́ kó yé wa, ó ní àkáàbọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà. Bóyá àwọn yẹn lọ kí i ní o láti fún ní nice treatment tí kò gbàrí láti ẹ̀yìn wá. Bẹ́ẹ̀ nìkan jẹ́ kó yé wa pé kò lè kó lè jẹ́ tuntun sí mọ́, nítorí ó máa ti di family affairs, àbí? Kò yẹ kó jẹ́ tuntun mọ́ rárá rárá, ó máa ti di kíní sí náà, kò yẹ kó jẹ́ tuntun mọ́, nítorí wípé àwọn irú nǹkan báyìí kò lè ṣe kó má ṣẹlẹ̀. Irú nǹkan báyìí ṣe ní kó má ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ẹ̀jẹ̀ àgbè mi. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé wa pé tí kì í bá ṣe pé òun náà rìn nílànà bẹ́ẹ̀, wọn ò ní máa fi irú nǹkan bẹ́ẹ̀ lé e kiri. Tó túmọ̀ sí pé káfẹ́ lè sọ pé àbó òun náà ti lọ́wọ́ sí pípànìyàn àwọn kọ̀ọ̀kan, àbí kó má jẹ́ pé ẹ̀san yẹn ló wá fẹ́ máa ké lórí ẹ̀ lóbi mi tọ́ka mo. Don't come for me, don't come for me. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé wá pé ìjọ́ wo ni ọ̀rọ̀ agbèrò ó wá di tá à ń dárúkọ Ọlọ́run sí, tá a sọ pé Olúwo ṣé o, ṣé kó tó débẹ̀ ṣe rò pé lásán ni òun náà ó débẹ̀ ni? Ẹ wo ẹ̀yin ènìyàn mi, àfikọ́ Ọlọ́run kó máa kó wa yọ ni o. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé wá pé bàbá Sego, ẹ limit public appearance débi-débi pé yíyọ lọ́tún yíyọ lósì ó wà ń bẹ́ẹ̀ ti pọ̀ jù, á jẹ́ kó mọ̀ pé àwa la níbẹ̀. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ pé mo rántí irú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ ní Adó Èkìtì ní 2012 tàbí 2013. So ó ti wá di legalizing tó máa ń ṣẹlẹ̀ nílẹ̀ ní Yorùbá, nílẹ̀ Nàìjíríà. Ṣé ẹ ti rídìí tá a fi gbọ́dọ̀ gbára wa? Ṣé ẹ rídìí tá a fi gbọ́dọ̀ gbára wa? Ikọ̀ tún jẹ́ kọ́yé wa, ó ní family affair ló fẹ́ settle, àbí family affair ló fẹ́ settle ló wá di pé àjọ fi ìbọn léra wa kiri. Àbí ká sọ pé torí pé iṣẹ́ àgbèrò náà bí ogun bí ogun ni, bóyá nature iṣẹ́ àgbèrò nìyẹn, àbí wàá fàyọ̀ kọ sílẹ̀, ìwọ náà lè tẹ òkè, kó má jẹ́ pé àtẹ̀gùn làwọn náà fẹ́ ṣe torí fi kó Tafa Sego yọ. Ara ń tàbí sọ pé nìyẹn o, ẹ jẹ́ agbára wa, ẹ jẹ́ agbára wa. Ọdún wo ni ìtẹ̀jẹ̀sílẹ̀ fẹ́ dópin nílẹ̀ Yorùbá? Ọjọ́ wo ni ẹ̀san ìtẹ̀jẹ̀sílẹ̀ fẹ́ dópin? Ẹ wọ ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ bá ń tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ ó yá àwọn èèyàn lọ́tún lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé àwọn máa bẹ ọ̀bẹ níbẹ̀ oṣù àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láòní dé, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.